Ẹ kúrọ̀lẹ́ o, ẹ káalẹ́, ẹ dẹ̀ káàárọ̀. Ẹ̀yin ènìyàn mi tẹ́ jẹ́ ọmọ Yorùbá níbikíbi tí ẹ bá wà tí ẹ ti ń gbọ́ mi. Ọ̀rọ̀ mi lénìí, ọ̀rọ̀ náà ó kọ mí lóminú, ṣùgbọ́n mi ò ní gbà yín lásìkò púpọ̀. Mo fẹ́ kẹ́ tẹ́tí kẹ́ gbọ́ ìbá nǹkan tí mo fẹ́ sọ ní wákàtí ọ̀wọ̀ yìí. Mo wo fídíò àwọn eléré wa, àwọn Nollywood actors, àwọn tó pera wọn ní superstars. Ẹ̀yin ènìyàn mi, ẹ kẹ́tí kẹ́ gbọ́, kẹ́ wo bí àwọn tí à ń náwó fún tá à ń wo movie wọn lọ́tún lọ́sì. Wọ́n pera wọn ní millionaire, ṣùgbọ́n kì í ṣe dédé pé iṣẹ́ apá wọn ju pé wọ́n ń gbé eré jáde, àwa ń rà á lọ́wọ́ wọn. Tí a bá ní kí a wò ó bí ẹni pé àwa là ń fìdí wọn ni, torí pé kán ti lè sọ pé àwọn ní ọgbọ́n àti òye tó tán fi ń gbé eré kalẹ̀. Ṣebí téèyàn bá wò ó, lọ́ máa make owó, lọ́ máa rówó ń díẹ̀. Tó bá pàtẹ sílẹ̀ tí wọ́n bá rẹ́ni bá wọn rajà, ǹjẹ́ wọ́n á rówó lọ́wọ́? Wọ́n wá rówó tán, wọ́n jẹun yó, àtàwọn àti aráalé wọn àtàwọn ọmọ wọn. Wọ́n ní kí àwa tó kù, àwọn ọmọ aláìlénìyàn, àwọn ọmọ àtàpátá dìde, àtẹ̀rẹ̀fọ̀ dìde, kí a máa jẹ wọ́n lọ. Ṣé irú ẹ̀ ló yẹ kẹ́ bá lọ́wọ́ àwọn Nollywood stars yín, tí gbogbo wọn jáde ní kọ̀ọ̀kan, wọ́n jáde ní kọ̀ọ̀kan? Ìyẹn Ọ̀gá Bello, Ọ̀gá Bello, bí mi mọ gbogbo èèyàn, mo mọ̀ ẹ́ o. Tó bá rántí ènìyàn tí mo jẹ́, wàá mọ̀ pé èmi ni mò ń sọ̀rọ̀. Èmi la jọ ṣiṣẹ́ ní Federal Ministry of Works as far back as 1974, 75, 76, tí mo wà lọ́dọ̀ PEO. Wàá rántí ọmọ PEO tájọ máa wá ń jẹun ní library. Clerk ní gbogbo wa jọ jẹ́ ńgbà náà. Èmi ni ọmọ mi di sùngbà yẹn, tí mo rò pé èèyàn gidi ni ẹ́, tí mo rò pé ènìyàn gidi ni ẹ́. Àṣà aláìní bẹ̀rù Ọlọ́run ni wọ́gun alára. Ó ti di multimillionaire, ọmọ ẹ̀ náà ti di multimillionaire. Ebi ò dẹ̀ pa yín, ẹ̀rọ owó ilé san ìmí inú aeroplane nínú yín. Ṣùgbọ́n àwọn ọmọ mẹ̀kúnnù tó ń tiraka láti jẹun méjì lóòjọ́, tó ń tiraka láti rán àwọn ọmọ wọn lọ sí ilé ìlú òyìnbó tí wọ́n ti ẹ̀rẹ̀ tí ẹ̀ lówó yìí tí mi wà nílé, kí a máa jẹ wọ́n. Mr. Quadri, Tóyìn, Taiwo Hassan Ògògó, Ìyá Àwẹ̀rọ, ọmọ Bánkẹ́, Yẹmí my lover, gbogbo yín ẹ̀ máa sùn kàkà kẹrọrí kẹ wo nǹkan tí Nàìjíríà dì lẹ́nìí. Àwa tó bí ní early or late 50s àtẹ̀yìn tó bí ní early 60s, ṣé bí ìlú Nàìjíríà ṣe rí nìyẹn? Àwọn ọmọ wa tí wọn ò kúrò ní Nàìjíríà tó ń lọ léèwé, wọn ò ríṣẹ́. Àwọn ọmọ tó ríṣẹ́, àwọn ọlọ́pàá Fúlàní wọ́n ń gba fóònù wọn lọ́wọ́ wọn, wọ́n ń gba kọ̀ǹpútà wọn lọ́wọ́ wọn, wọ́n ń pa wọ́n. EndSARS, àwọn ọmọ tó ṣe EndSARS nítorí pé àwọn ọlọ́pàá Nàìjíríà ò jẹ́ kó gbádùn. Tinubu tí gbogbo yìí máa ń pariwo yìí, òun mà ló fún wọn ní instruction. Ọmọ Tinubu mà ló paná ní Lẹ́kì. Sanwó-Olú náà mà wà ń bẹ́ẹ̀ tán ní kó pa wọ́n o. Ṣùgbọ́n ọmọ tí yín ò sí ń bẹ̀ o, bọ̀tà àwọn ọmọ ọlọ́mọ náà ṣe jábégúndé. Ọ̀gá Bello, mo mọ̀ pé wàá dàgbà. Ìyá Àwẹ̀rọ, ẹ̀yin náà àgbàlagbà níyìn, abiyamọ mà níyìn, àbí abiyagba ẹbí àwọn ọmọ tiyín, ṣùgbọ́n ẹ kọ̀ kí àwọn ọmọ ọlọ́mọ kí ebi máa pa wọ́n. Ẹ ń wá ìbínú Ọlọ́run o, ẹ ń wá ìbínú Ọlọ́run ní gidigidi gidigidi gidi, nítorí pé ẹ mọrú èèyàn tí bàbá tó ń pèrè ẹ̀ ní Tinubu jẹ́. Àwọn agbèrò, àwọn apànìyàn, àwọn ajínigbé, gbogbo ẹ̀ ló wà under Tinubu. Ẹ̀yin tẹ́ jẹ́ ọmọ Èkó tẹ́ wà ní Nollywood, ẹ wo bí Tinubu ṣe sọ ìlú yín dà. Gbogbo àlùmọ́ọ́nì, gbogbo nǹkan ògùn ẹ̀yẹ tó jẹ́ ti Yorùbá State, ti Lagos State, Ní Tinubu ti sọ di tiẹ̀. Ó ti rà yín níyè, ó ti wọlé èṣù tì yín lọ́rùn, ẹ lè sọ̀rọ̀. Ó ní ẹ̀kọ́ máa fọwọ́ lulẹ̀ ní ẹ̀yìn ọmọ Èkó. Ẹ ti jẹ́ kí Tinubu kó gba aláàkàyè, kó gba àlámọ̀rí yín, kó sọ yín di ẹdun arinlẹ̀. Gbogbo yín wá jáde ní Hollywood yín àti bàbá Kòsọ́kọ́, torí pé èmi inú yín, ẹ̀yin kan ti fọmọ ṣọwọ́, ẹ ti fi ìyàwó ṣọwọ́, ẹ ti gbẹ́ bí ẹ ti sọ wọ́n dowó, ẹ ti rò pé yẹ ò lè jẹ yín mọ́. Àwa ò lágbára kankan ta lè ṣe fún yín o, a lágbára ta lè fi mú yín, ṣùgbọ́n ẹ ti lùgbàdì Ọlọ́run. Tí ẹ bá jẹ́ mùsùlùmí òdodo, tẹ jẹ́ onígbàgbọ́ òtítọ́, tí ẹ dẹ̀ ń rí nǹkan tí Tinubu ń ṣe ní Nàìjíríà, tẹ tún ní òun ni kó dìbò fún òun nìgbò kàn, èmi ló kàn ẹgbẹ́ wá. Ó ti mú Buhari wọlé torí pé Buhari ti fẹ́ẹ̀lì lẹ́ẹ̀mẹ́ta, òun wá ló fẹ́ jẹ́ àjọ afọbajẹ. Ó wá ti fi Buhari jẹ láti ọdún 7. Kí ni ẹ rí gbà ń bẹ̀ ju pé ó ń pa àwọn ènìyàn yín lọ? Àwọn èèyàn yín tí ò lówó lọ́wọ́ bíi tiyín, tán lọ́lá bíi tiyín, yẹn ń pẹ́ yín ò kíá bí Fúlàní ṣe ń pa wọ́n, bí ògo ṣe ń jẹ́ ti Ọlọ́run, bí Ọlọ́run ṣe wà ní ayé tí ẹ̀mí ẹ ṣì ń wà, gbogbo yín lẹ máa lùgbàdì Ọlọ́run, gbogbo yín lẹ máa rí ìbínú Ọlọ́run, àyàfi tí ẹ bá ṣe òtítọ́ pẹ̀lú àwọn ọmọ Yorùbá. Ìyà tí Tinubu gan fi ń jẹ wọ́n lẹ́kọ̀ọ́, tó ti gba gbogbo dúkìá Èkó, tó sọ di tiẹ̀ àti tàwọn ọmọ ẹ̀, tẹ̀jẹ̀ dákẹ́ tẹ́ ẹ̀ fọhùn, wọ́n ń pa wọ́n ní Ìgàngán, Ìbàràpá, ẹ̀ mà dìde kẹ́ sọ pé ẹ̀ kò tẹ́yín lọ́rùn. Ọmọ Yorùbá mà lọ́ pa, kì í ṣe Ìgbò, kì í ṣe Haúsá, kì í ṣe Fúlàní, ọmọ Yorùbá, ọmọ Ìbàdàn. Ìmí inú yín ò ń ṣọmọ Èkó, bọ̀tẹ́ ti tẹ Èkó dó. Wọ́n dẹ̀ ń pa èèyàn níbikíbi tí ẹ̀ ń gbé. Wọ́n pa èèyàn nínú ṣọ́ọ̀ṣì Ọlọ́run, nínú Ọlọ́run. Ẹ̀ mà gbé, ẹ̀ mà gbé, ẹ̀ mà jáde, ẹ̀ mà mákẹ́tì èyí pé ẹ gbà wá o, kí ló dé? Ẹ wá ní Tinubu fẹ́ jẹ. Tinubu olè apànìyàn. Tí ò bá pànìyàn, ó ní àwọn èèyàn tó ń pa ènìyàn fún. Ìyẹn lẹ́yìn fẹ́ support. Wọ́n ní ẹ sọ fún ẹni búburú pé kò ní dára fún. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ support Tinubu, kò lè dára fún yín. Tẹ́ bá ní owó lẹ́nìí, pẹ̀lú ògo Ọlọ́run, ìbànújẹ́, òfò lè máa fi owó náà san. Tẹ́ bá ní ọlá, ọlá náà máa wọ omi ni. Tẹ́ bá rò pé ìbànújẹ́ ò ní wọnú omi yẹn, ẹ lọ sí sàárè Abíọ́lá kẹ́ lọ wò ó. Gbogbo nǹkan Abíọ́lá gan fi ilẹ̀, àmọ́ ibi tó wà mọ́lẹ̀ ni. Kò dẹ̀ sí kankan nu yín tẹ́ máa lẹ́ brilliant ju Abíọ́lá lọ. Bó ṣe kàwé tó lọ́lá tó, nígbà tó pàdé àpòpọ̀ tó ní Awólọ́wọ̀ gan ò ní débẹ̀. Ẹ̀yin náà ẹ wo báyìí ẹ̀ ṣe rí. Ẹ̀yin wá fẹ́ sọ pé Tinubu ló máa débẹ̀, tó ti tà wá fún Fúlàní. Òun ló gan ló tà wá fún Buhari. 35 billion tó rí lẹ́kọ̀ọ́, tó jí lẹ́kọ̀ọ́, tó yẹ kó fi fún wa lọ́sípítùlù, ilé ìwòsàn, kó fi tún títí wa ṣe, kó fún wa níná, ó fi ṣe election fún Buhari. Buhari wá wọlé tán, ó wá ní kó gbé wá, òun ló kàn. Ṣé oyè ìdílé bàbá ńlá bàbá Tinubu ni? Ìyẹn tó bá jẹ́ pé Tinubu lórúkọ bàbá ẹ̀, Ṣàngó Túndé ọ̀bí Ṣàngó Tẹ̀dó náà ló ń jẹ́. Ṣùgbọ́n bàtọ́ lẹ̀ ti ní orúkọ lórúkọ lòun fẹ́ máa jẹ́, orúkọ bàbá tòun ò material, kò ṣe nǹkan kan. Ó ti bà Tinubu gan jẹ́ fáwọn tó ń jẹ́. Ṣùgbọ́n torí ẹ̀yin ò bá pé, ẹ jẹ́ kó fún yín ní ọmọrogùn kí ẹ fi ro orí yín, nítorí pé kí ni ẹni tó bá pàdé àpòpọ̀ pẹ̀lú olè, òun gangan ọlọ́ṣà ni. Tẹ́ ẹ bá gbọ́ ìtàn, ẹ gbọ́n àrọ́bá. Tinubu kì í ṣe ẹni tí gbogbo yín máa kàn sí lẹ́yìn. Lóòótọ́, oyè lẹ́ẹ̀kan Yorùbá kì í ṣe ní Nàìjíríà tí Fúlàní nínú constitution. Ẹ lọ ka constitution Nàìjíríà, ẹ lè gbọ́ pé wọ́n mention any other religion bẹ́ẹ̀, àfi Sharia, àfi Islam, àfi Muslim. Nínú Sharia tí some of us ta jẹ́ onígbàgbọ́, àwọn òbí mi ìmàle ni wọ́n, ìmàle gidi tó nífẹ̀ẹ́ ẹnikẹ́ni, kò bá jẹ́ abòrìṣà, gbogbo wọn ló nífẹ̀ẹ́.
Ṣé Fúlàní tí Tinubu gbé wá fún wọn fẹ́ gbọ́ nípa Christian, àbí kì í ṣe ilé Ọlọ́run lọ́lọ́ lọ́wọ́ Ondo State tó lọ pa more than 50 èèyàn? Ẹ̀yin wá jáde in droves, inú yín ń dùn. Ah, ìbànújẹ́ ló máa kẹ́yìn yín, torí pé kí ni? Ẹ ronú pìwàdà, ẹ ronú jinlẹ̀, ẹ dẹ̀ níbẹ̀rù Ọlọ́run. Tí ẹ bá níbẹ̀rù Ọlọ́run ni, tí Tinubu bá gbé 1 billion wá sílé yín fún owó, pẹ̀lú owó àti dúkìá, ó yẹ ká sọ fún ní pé irọ́. Ṣùgbọ́n owó lẹ̀ ń sìn, owó ni Ọlọ́run yín, owó ni Ọlọ́run yín. Èyí tó bá jẹ́ kiri ọ̀nù yín, ẹ lọ ka the foolish rich man tó wá ní owó, tó ní gbogbo dúkìá, tó ní lẹ́ni yìí, mi ò ní problem mọ́. Gbogbo ohun tóun fẹ́ nídìí lòun ti get, kóun sùn kàkà, kóun máa gbádùn ilé ayé òun ni. Alẹ́ ẹjọ́ yẹn lọ́lọ́run sọ fún pé olórí burúkú ni ẹ́, èní ni a ó gba ẹ̀mí rẹ ní ọwọ́ rẹ. Ẹ fi ilé ayé kọ́rọ̀ jọ, ẹ níbẹ̀rù Ọlọ́run, ẹ láàánú àwọn ènìyàn, ẹ ń ṣe gántagánta, ẹ ń yan fáńdáfáńdá, ẹ wá sọ̀rọ̀ yìí di àgbàdo inú ìgò tó di àwòmọ́jú fẹ́ di irọ́ lẹ pa. Olúwa máa fọ́ ìgò yẹn ni. Olúwa máa fọ́. Tó bá yẹ pé bí ṣe mọ Ọlọ́run tó ni mo fi ń sọ̀rọ̀ ní ọ̀sán yìí, ẹ rí ìjàgbàdì Ọlọ́run, ẹ rí ìbínú Ọlọ́run nínú ilé yín, nínú ayé yín, nínú iṣẹ́ yín, lórí ọmọ yín. Ẹ máa rí ìbínú Ọlọ́run o. Bello, Quadri, Tóyìn, Mr Kòsọ́kọ́, Ògògó, ìyẹn ní Taiwo Hassan, Ìyá Àwẹ̀rọ, Ọmọ Bánkẹ́, Yẹmí my lover or whatever tó bá pè yín, mi ò mọrúkọ ẹ̀yin yòókù tó bọ̀tẹ́ yẹn. Ọmọ Yorùbá ni mò ń bá sọ̀rọ̀. Ẹ mọra yín tí n bá tiẹ̀ dárúkọ yín. Ìlú òyìnbó ni mo wà, kò yẹ kí n máa sọ nǹkan kan, yẹ kí n máa gbádùn ayé mi. Láti 40 something years mo ti wà l'Amẹ́ríkà, wọn ò mú mi lọ rí, wọn ò múná lọ rí. Tán bá múná lọ, environmental disaster ni. Láàárín 24 to 48 hours, wọ́n á múná padà dé. Nígbà tí mo wà ní Texas tó mú iná lọ, wọ́n ń pè ní Hurricane Alicia, tí mọ́tò fẹ́ gbé, tí òjò fẹ́ gbé omi mọ́tò mi lọ, a jù sínú ẹnu omi. Àwọn ọlọ́pàá lọ́n yọ mọ́tò yẹn ní omi tán gbé wá bá wa nínú ilé. Àwọn onílé tún fún wa lówó, wọ́n fún wa ní $300 ká fi ra grocery nítorí iná ọmúná lọ. Níjọ́ wo ni gọ́ọ̀mẹ̀ntì Lagos State àbí gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà ló fún mẹ̀kúnnù lówó torí pé kò síná? Àwọn rówó ra generator, gbogbo yín lẹ níná torí pé ẹ ti di millionaire, ṣùgbọ́n ẹ̀yin ò kíà nípa àwọn ọmọ mẹ̀kúnnù. Ṣé wọ́n rí iná ṣe homework? Wọ́n rí iná tajà, wọ́n rí iná sunú ilé wọn, wọ́n rí iná tan fáànù, ṣùgbọ́n ẹ̀yin ń gbádùn ayé yín, ẹ̀ẹ́dẹ̀ ló ń pa wọn. Ẹ lọ wo ìwé mímọ́ o, bí àánú Ọlọ́run ṣe pọ̀ tó lórí àwọn aláìní. Ẹ̀yin tẹ́ bá wá ṣàánú fún aláìní, ẹ rí ìyọ́nú Ọlọ́run, ẹ rí.